Ara nǹkan tí ò dá mọ́ wa òun ni láti lè tẹ́ lọ́rùn pẹ̀lú akitiyan wa. Nǹkan tọ́lọ́run ò dá mọ́ wa ni. Nítorí náà kò ń ṣe pé ọ̀rọ̀ wípé tí n bá sakitiyan dáadáa, tí n bá gbìyànjú, Ọlọ́run gan mọ̀ wípé èmi náà mi ò kẹ̀rẹ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga o. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ fi hàn wá. A dúpẹ́ nítorí Jésù ọmọ yín tí ẹ rán sí wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti ràn wá lọ́wọ́ láti rin ọ̀nà ìgbàlà yìí. A dúpẹ́ nítorí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín tí ẹ ń tàn fún wa. A dúpẹ́ nítorí oore yín, àánú yín tí à ń rí gbà tó pọ̀ lórí ayé wa. Olúwa, a dúpẹ́. Olúwa, a gbàdúrà kí bá sí ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ìbùkún tó wà nínú àti okun àti agbára tó ń fi inú ọ̀rọ̀ yín ṣe bùgbé, ẹ jẹ́ kó jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. A sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá à ń ṣe nínú ìwé Matthew. Ní báyìí a wà ní inú ìwé Matthew orí 9. Ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 13. Ó ní nígbà tí àwọn Farisí sì rí, wọ́n sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, èéṣe tí olùkọ́ni yín fi ń bá àwọn agbowó òde àti àwọn ẹlẹ́ṣẹ̀ jẹun pọ̀? Ṣùgbọ́n nígbà tí Jésù gbọ́, ó wí fún wọn pé, àwọn tí ara wọn le kò fẹ́ oníṣègùn, bí kò sí àwọn tí ara wọn kò dá. Ṣùgbọ́n ẹ lọ, ẹ sì kọ́ bí a ti mọ èyí sí, àánú lè èmi ń fẹ́, kì í ṣe ẹbọ. Nítorí èmi kò wá láti pe àwọn olódodo bí kò sí àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. Hallelujah, hallelujah. A fẹ́ sọ nípa bí Jésù ṣe jẹ́ ọ̀rẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀. Ẹ̀sùn tí wọ́n fi kan Jésù níbi tí a kà yìí, òun náà ni wípé ó ń bá àwọn agbowó òde. Ẹ wo nǹkan tí wọ́n sọ, wọ́n ní wípé ó ń bá àwọn agbowó òde àti àwọn ẹlẹ́ṣẹ̀, ó ń bá wọn jẹun pọ̀. Nínú àṣà àwọn Júù nígbà yẹn, tí wọ́n bá sọ pé èèyàn ń bá èèyàn jẹun pọ̀, yẹn ni pé èèyàn ń bá ẹni yẹn kẹ́gbẹ́. Àti èèyàn bá bá èèyàn jẹun, àmì wípé inú èèyàn dùn sẹ́ni yẹn ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí Pọ́ọ̀lù tí ó ń sọ nípa àwọn arákùnrin tó ń hùwàkiwà tó yẹ kí wọ́n fi ṣe àpẹẹrẹ fún àwọn yòókù nínú ìjọ láti má wo ìwàkuwà, ó sọ pé kí wọ́n má bá wọn kẹ́gbẹ́ pọ̀. Nígbà tó sọ bẹ́ẹ̀, ó sọ pé kí wọ́n má bá wọn jẹun. Nítorí náà, àṣà àwọn Júù ní tí wọ́n bá sọ pé mo bá èèyàn jẹun, ìyẹn ni pé mo sọ wípé mo yọ́nú sí ẹni yẹn, mo sọ wípé èmi àtẹni yẹn àjọ ń ṣe wọléwọ̀de, àjọ jẹ́ ọ̀rẹ́. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Nítorí náà, bí Jésù Kristi bó ṣe ń bá àwọn agbowó òde àti àwọn ẹlẹ́ṣẹ̀ jẹun sí àwọn Júù tó wà láyìíká rẹ̀, nǹkan tó túmọ̀ sí òní wípé a jẹ́ wípé ó tẹ́wọ́ gba àìwà wọn nìyẹn. Nítorí eléyìí sì lélẹ́yìí, nínú torí ìwà yìí, ó máa ń jẹ́ nǹkan tó máa ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú nípa Jésù, wípé ṣé Jésù wá ń sọ wípé òun tẹ́wọ́ gba ẹ̀ṣẹ̀ táwọn èèyàn ń ṣẹ̀ ni? A ó tiẹ̀ rí i pé nígbà míì wà tó jẹ́ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a máa ń fojú wo Jésù gẹ́gẹ́ bí ẹni tó lóore, tó láàánú, ṣùgbọ́n tó jẹ́ wípé tí a bá tiẹ̀ ṣẹ̀ sí gan-an, bóyá ó tiẹ̀ lè má jákúnra tàbí bóyá ó tiẹ̀ lè má jẹ́ nǹkan tí ó ṣe pàtàkì sí, nítorí pé àánú rẹ̀ tó tiẹ̀ di lójú débi wípé kò tiẹ̀ ní rí ẹ̀ṣẹ̀ wa. Nínú ìtàn obìnrin tí wọ́n mú nínú ẹ̀ṣẹ̀ àgbèrè náà nínú ìwé Jòhánù orí 8, nígbà tí wọ́n fẹ́ sọ lókùúta, nǹkan tí Jésù bí wọ́n léèrè náà ni ó ní wípé ẹni tí ò bá ní ẹ̀ṣẹ̀ láàrin yín, wípé kọ́kọ́ mú òkúta kó sọ lu obìnrin náà. A ó sì rí i pé lọ́kọ̀ọ̀kan ni wọ́n yọsẹ̀ gẹ́gẹ́ bá ti ń yọsẹ̀ lẹ́kù, nítorí pé kò sí ẹnikẹ́ni nínú wọn tí ò ní ẹ̀ṣẹ̀ kan tàbí òmíràn, tàbí irú ẹ̀ṣẹ̀ tí wọ́n ti fẹ́ sọ obìnrin yẹn gan ní òkúta pa. A ó rí i pé ó lè wà nínú ayé tàwọn náà. Nítorí náà, tá a bá wo gbogbo àwọn nǹkan wọ̀nyí, bí Jésù tiẹ̀ sọ wípé àwọn panṣágà wípé wọ́n ń wọ inú ìjọba ọ̀run ṣáájú àwọn Farisí àti àwọn tí wọ́n rò pé àwọn jẹ́ ẹlẹ́sìn tí wọ́n péjọ ní àyíká rẹ̀, ó lè jẹ́ kéèyàn rò pé bóyá Jésù Kristi tiẹ̀ tẹ́wọ́ gba ohunkóhun tó bá wù kéèyàn ṣe láyé ìní. A tún rí àwọn èèyàn náà tó máa ń sọ nípa oore ọ̀fẹ́ náà, wọ́n á ní pé ìdí ẹ̀ tí àwọn ò fi gbàgbọ́ nínú ìwàásù tó ní í ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ ni pé bóyá ó máa ń mú èèyàn dẹ́ṣẹ̀, wípé èèyàn ó kàn gbàgbàkúgbà ní nítorí nínú ayé ẹ̀ nítorí oore ọ̀fẹ́. Á wò pé bóyá kò sí nǹkan tá a lè ṣe, wípé ohunkóhun tó bá wù ká ṣe, wípé kò sí ìdájọ́. Ẹ̀tàn ní gbogbo ẹ̀. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú ìrere Kristi.
Ẹ jẹ́ kí n sọ fún yín pé bí Jésù Kristi bó ṣe ń bá ẹlẹ́ṣẹ̀ jẹun, ó ń sọ fún wọn wípé òun fẹ́ fi ara òun sí ipò tó jẹ́ wípé wọn ó lè tọ̀ òun wá. Ìyẹn ni pé ó rẹ ara ẹ̀ sílẹ̀ débi wípé wọn ó lè tọ̀ ọ́ wá. Ìhà tí Ọlọ́run sì fẹ́ káwa náà kọ sí àwọn tayé yìí nìyẹn, pàápàá jùlọ àwọn tí ò gbàgbọ́ nínú Kristi. A gbọ́dọ̀ fi àǹfààní sílẹ̀ láti rí wípé wọ́n rí ìmọ́lẹ̀ tó wá láti inú ayé wa. Ẹ rí i pé Jésù sọ, ó ní pé ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ níwájú ènìyàn. Kò sọ wípé níwájú Ọlọ́run, ó ní níwájú ènìyàn. Nítorí náà àwọn ìhùwàsí wa àti àwọn nǹkan tá à ń ṣe ni Ọlọ́run ń tọ́ka sínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó sọ pé kí ìmọ́lẹ̀ wa kí ó mọ́lẹ̀ níwájú ènìyàn. Débi wípé a ò ní jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún wọn láti tọ̀ Kristi wá. Níbí báyìí, àkóńṣe wípé bóyá Jésù Kristi ó tẹ́wọ́ gba ẹ̀ṣẹ̀ àwọn ẹlẹ́ṣẹ̀ wípé bóyá ohunkóhun tó bá wù wọ́n kí wọ́n ṣe. Jésù sọ ìdí ẹ̀ tó fi wá. Ó ní wípé èmi kò wá láti pe àwọn olódodo bí kò sí láti pe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. Nítorí náà, nǹkan tá à ń gbìyànjú láti sọ fún wa ò ní wípé torí ẹlẹ́ṣẹ̀ ni Jésù ṣe wá, gbogbo wa la mọ̀ yẹn. Ṣùgbọ́n nǹkan kan tó wà kí n tó parí ẹ̀kọ́ yìí tí mo fẹ́ ká ṣàkíyèsí nínú ibẹ̀ yẹn. Ẹ ó rí ẹsẹ̀ 13, ó ní pé ṣùgbọ́n ẹ lọ, ẹ sì kọ́ bí a ti mọ èyí sí, àánú lè èmi ń fẹ́, kì í ṣe ẹbọ. Nítorí èmi kò wá láti pe àwọn olódodo bí kò ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. Tá a bá wo abala tó gbẹ̀yìn, gbólóhùn tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ yẹn, wípé ó sọ wípé òun ò wá láti pe olódodo bí kò ṣe ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. A lè rò pé bóyá nǹkan tó ń sọ òun ni wípé àwọn kan wà nígbà yẹn tó yẹ pé wọ́n jẹ́ olódodo, àwọn kan wà tó sì jẹ́ ẹlẹ́ṣẹ̀. Nítorí náà àwọn ẹlẹ́ṣẹ̀ la rán sí, kò ń sáwọn olódodo rárá. Nǹkan tó ń sọ nígbà tó sọ pé olódodo kì í ṣe pé ẹnikẹ́ni jẹ́ olódodo, ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wọn. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n ríra ara wọn gẹ́gẹ́ bí olódodo. Nítorí náà àwọn tó ń fojú olódodo wo ara wọn, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n ń tẹ̀lé òfin Mósè, tó jẹ́ wípé wọ́n rò pé bóyá wọ́n jẹ́ olódodo nípa ti òfin. Òun ló ń sọ wípé tó bá jẹ́ wípé lójú ara yín ẹ ti jẹ́ olódodo, ẹ sì ti ní ohun àmúyẹ tí yóò jẹ́ kí ẹ lè gba ìdáláre níwájú Ọlọ́run gẹ́gẹ́ bí èrò yín, a jẹ́ pé kò ń ṣe torí yín mo ṣe wá, torí àwọn tó mọ ara wọn lẹ́lẹ́ṣẹ̀ ni mo ṣe wá, kò ń ṣe torí àwọn ẹlẹ́ṣẹ̀ tó ń fojú olódodo wo ara wọn. Nítorí náà nígbà tó ń sọ wípé òun wá nítorí ẹlẹ́ṣẹ̀, ó ń sọ ní pé òun wá fún ìrònúpìwàdà àwọn tó mọ ara wọn lẹ́lẹ́ṣẹ̀. Ẹ ó rí i pé èèyàn ò ní lè ní ìrànlọ́wọ́ láti ọwọ́ Kristi tí ò bá mọ̀ pé ò nílò ìrànlọ́wọ́. A ti máa ń wàásù fún àwọn èèyàn tó jẹ́ pé tá bá tiẹ̀ fẹ́ wàásù fún wọn, tó jẹ́ pé ẹlòmíì á rò wípé òun tiẹ̀ jẹ́ olódodo gan ju ẹni tó ń wàásù fún òun lọ. Nípa bẹ́ẹ̀, a kọ ìhìnrere Kristi sílẹ̀. Mo tiẹ̀ rí èèyàn kan ní bí ọjọ́ bíi mélòó kan ní ìsìn lórí ayélujára tó sọ bẹ́ẹ̀. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì wípé àwọn ìwà búburú tí wọ́n ń wù, wípé òun gan ò lè wu àwọn ìwà yẹn, wípé àwọn ìwà rere tó ń wù ó ṣọ̀wọ́n nínú ayé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì tó ń mọ̀. A ó sì rí i pé ojú tí ọ̀pọ̀lọpọ̀ náà fi ń wo àwọn Kìrìsìtẹ́nì lẹ́yìn nìyẹn. Ṣùgbọ́n jẹ́ kí n sọ̀rọ̀ kan fún wa pé Ọlọ́run ò ní ṣèdájọ́ wa nítorí àwọn tó wà ní sàkání wa, nítorí àwọn ìhùwàsí àwọn èèyàn, ìwà búburú àwọn tó pera wọn ní Kìrìsìtẹ́nì tí wọ́n wà láyìíká wa. Kò sí ìyẹn lọ́lọ́run ó fi ṣèdájọ́ wa. Nǹkan tọ́lọ́run fi ṣèdájọ́ wa ni ìhà tá a kọ sí ìhìn rere Kristi. Nítorí náà ó lè jẹ́ pé ẹni tí ò pé, ẹni tó yẹ pé òun náà ní àwọn àléébù kan tàbí nínú ayé ẹ̀ tó yẹ pé ó kù káàtó fún un ní lórí àwọn ìhùwàsí rẹ̀, ó lè jẹ́ pé òun ni ó wàásù Kristi fún wa. A ní lè sọ wípé nítorí náà a gbọ́ nípa Kristi nítorí àléébù báyìí tá a rí nínú ayé ẹni yẹn. Lóòótọ́ ẹni tó bá ń wàásù ìhìnrere Kristi, ó gbọ́dọ̀ ṣe akitiyan, ó gbọ́dọ̀ ṣe àpọ́n láti rí wípé òun náà rìn ní ọ̀nà tó bá òtítọ́ ìhìnrere mu. Ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò wá kí ń ṣe àwáwí fún ẹni tí ò tí ì gba Kristi. Nítorí pé ìṣòro àwọn tí Jésù Kristi ń bá sọ̀rọ̀ ní báyìí nìyẹn, tó sọ pé tó bá yẹ pé bẹ́ẹ̀ ni tẹ́ ń fojú olódodo wo ara yín, tẹ́ ń wò wípé Èmi gan mọ̀ ju àwọn tó ń wàásù yìí lọ, tàbí bóyá mo wọnú ayé mi kò sí nǹkan tó burú náà tó bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, tó yẹ pé torí ìyẹn ni a jẹ́ pé ẹ ní ní àǹfààní láti inú nǹkan tí mo mú wá, nítorí pé nǹkan tó mú wá, ó mú wá fún àwọn tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó sì mọ ara wọn lẹ́lẹ́ṣẹ̀. Àwọn ló lè jàǹfààní ìrere tí Kristi mú wá nípa wípé yóò sọ wá di olódodo níwájú Ọlọ́run. Nítorí náà, àti a bá ń wàásù ìrere fún ènìyàn, tàbí bóyá ẹ̀yin tẹ́ tiẹ̀ ń gbọ́ mi, tẹ́ tiẹ̀ ti gba Kristi gan, tó yẹ pé ẹ̀kan ń wò, ẹ̀kan ń wò bá a ṣe ń wàásù báyìí ni. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé kò sí àǹfààní nínú wípé ẹ̀ ń fojú olódodo wo ara yín nípa wípé ẹ̀ ń wò wípé àwọn Kìrìsìtẹ́nì tẹ́ mọ̀ wípé bóyá ìwà tẹ̀yin gan dáa ju tiwọn lọ, tó yẹ pé ìwà rere ló mú ènìyàn jẹ́ olódodo, tó ń jẹ́ mú ènìyàn jẹ́ ẹni ìdáláre níwájú Ọlọ́run ni. Kò sí ẹnikẹ́ni tí ó jẹ́ ẹni ìdáláre níwájú Ọlọ́run. Ìdí ẹ̀ ni wípé kò sí bá a ṣe rò pé a ṣe mọ́ tó ìgbékalẹ̀ Ọlọ́run, nǹkan tí Ọlọ́run retí látọ̀dọ̀ ènìyàn. Kò sí ẹnikẹ́ni tó jẹ́ pé ìwà rẹ̀ dáa débi wípé yóò lè ní ohun àmúyẹ tó jẹ́ pé Ọlọ́run retí látọ̀dọ̀ ènìyàn gẹ́gẹ́ bí àti jẹ́ ẹni ìdáláre tàbí ẹni òdodo níwájú rẹ̀. Bíbélì sọ fún wa wípé gbogbo òdodo wa ó dàbí àkísà ẹlẹ́gbin, láti lè jẹ́ ká mọ̀ wípé òdodo wa ò tó, kò sí bá a ṣe gbìyànjú tó, kò sí bá a ṣe ní akitiyan tó. Ẹ má gbàgbé pé Ọlọ́run tá a fẹ́ tẹ́ lọ́rùn, òun ló dá wa, ó mọ bí tágbára wa ti pin. Nítorí náà ó mọ nǹkan tí ò dá mọ́ wa. Ara nǹkan tí ò dá mọ́ wa òun ni láti lè tẹ́ lọ́rùn pẹ̀lú akitiyan wa. Nǹkan tọ́lọ́run ò dá mọ́ wa ni. Nítorí náà kò ń ṣe pé ọ̀rọ̀ wípé tí n bá sakitiyan dáadáa, tí n bá gbìyànjú, Ọlọ́run gan mọ̀ wípé èmi náà mi ò kẹ̀rẹ́, mo gbìyànjú, mo ń rìn ní ọ̀nà tó tọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà gbogbo ìyẹn ò lè fún ènìyàn ní ìgbàlà wájú Ọlọ́run. Ọlọ́run ti sọ ọ̀nà tó jẹ́ pé ènìyàn fi lè rí ìgbàlà tàbí tí ènìyàn fi lè rí ìdáláre nípa wípé ó ti ṣe àgbékalẹ̀ ìràpadà nínú ẹni tá à ń pè ní Kristi. Wípé tá a bá ti tẹ́wọ́ gbà á, nítorí pé nǹkan tó jẹ́ pé kò ṣòro ni, nǹkan tí ò kì í jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ gbà á nìyẹn. Wọ́n á sọ pé ah, kí nǹkan sáà gba Kristi, só tán ní hàn nìyẹn. Lójú wọn, tẹ̀yìn ò bá sọ pé lọ mú gbá wá, lọ mú àwo wá, lọ mú ìkòkò bá wá, sáàsùn wá, tí èèyàn ò sọ nípa nǹkan tó jẹ́ pé yóò ṣòro gidigidi gan láti rí, àwọn wọn ò ní rí èèyàn gẹ́gẹ́ bíi pé eléyìí ìgbàlà yìí ò lè jẹ́ ojúlówó, ìdáláre yìí ò lè jẹ́ ojúlówó, nítorí pé kò ná wọn ní nǹkan lọ títí. Lóòótọ́ kò ná wa ní nǹkan lọ títí, ṣùgbọ́n nítorí pé ẹnìkan wà tó jẹ́ pé ó ti ná ní nǹkan tó ṣe pàtàkì jù, ó ti ná ẹni yẹn ní ẹ̀mí rẹ̀. Nítorí náà kò nílò láti ná wa ní nǹkan kan. Àwa ó kàn tẹ́wọ́ gba nǹkan tí ẹni yẹn ti ṣe ni. Kí ni nǹkan tó ti ṣe? Ó kú fún wa. Ikú tó yẹ wá, ikú tó tọ́ sí wa, ikú tó tọ́ sí ẹ̀ṣẹ̀ wa, ò ní ikú tí Jésù Kristi gbà kú. Nítorí náà kò ní fọgbọ́n yọ ká wá sọ wípé a ó lọ kú ikú kan náà tí Jésù Kristi ti kú. Ikú tí mò ń sọ yín báyìí kò ń ṣe ikú nípa ti ara o, torí pé ọ̀pọ̀lọpọ̀ lè sọ wípé lẹ́yìn ìgbà tí Jésù Kristi ti kú fún wa, kí ló wá dé tá a fi ń kú? Ìdí ẹ̀ ni wípé ikú tá à ń sọ yìí kò ń ṣe ikú nípa ti ara. Ikú nípa ti ara kàn jẹ́ ìfarahàn ikú tó ti ṣẹlẹ̀ nípa ti ẹ̀mí ni. Kí ni ikú tó ti ṣẹlẹ̀ nípa ti ẹ̀mí? Ó ní ìpínyà láàárín Ọlọ́run àti Kristi nítorí wa. Ẹ rí i pé ní orí igi àgbélébùú, ara nǹkan tó sọ, ó ní pé Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Jésù ò sọrú ẹ̀ rí àgbà tó dé orí igi àgbélébùú. Ó ti ru ẹ̀ṣẹ̀ wa sórí ara rẹ̀ ní ìgbà yẹn. Nítorí náà, nítorí wa, ó ní ìpínyà pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n kò ń ṣe bẹ̀rẹ̀ ló parí sí. Ní ọjọ́ kẹta, ó jíǹde kúrò nínú òkú. Jíjíǹde tó jíǹde kúrò nínú òkú yìí, ó ní nǹkan tó túmọ̀ sí. Nǹkan tó túmọ̀ sí ni wípé ó ń sọ fún wa wípé iṣẹ́ ìgbàlà wa tó ń lọ ṣe ní ọjọ́ mẹ́ta, ó ti ṣe ní àṣeparí, ó ti ṣe àṣeyege nínú iṣẹ́ ìgbàlà yẹn. Kí wàá ní nǹkan tí ó sọ ìgbàlà yẹn, nǹkan tí Jésù Kristi rí gbà yìí, kí ni nǹkan tí ó sọ di tiwa? Ó ní ká tẹ́wọ́ gbà. Báwo la ṣe ń tẹ́wọ́ gbà? Nípa ìgbàgbọ́ náà ni. Tá a bá gbàgbọ́ ní ọkàn wa wípé Ọlọ́run jí Jésù dìde, tá a sì fẹnu wa jẹ́wọ́ Jésù ní Olúwa, ǹjẹ́ mọ̀ pé á dẹni ìgbàlà? Bẹ́ẹ̀ ni. Nítorí náà, ẹ̀yin ẹ wí tẹ̀lé mi báyìí tẹ́ bá ṣẹ̀ fẹ́ gba Kristi. Ẹ sọ wípé, Bàbá, mo wá síwájú rẹ lónìí, mo mọra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, mo sì gbàgbọ́ wípé Jésù Kristi yìí ó kú fún mi, ó san gbèsè ẹ̀ṣẹ̀ mi. Nítorí náà, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún un. Olúwa, mo gba Kristi Sínú ayé mi báyìí, kó wọnú ayé mi lọ, kó wọnú ọkàn mi lọ, kó wá finú ayé mi ṣe bùgbé. Mo jọ̀wọ́ ayé mi fún Kristi. Ní orúkọ Jésù ni mo gbàdúrà, àmín. Ṣé ẹ̀rọ pé tó bá ti sọ yẹn, ìgbà míì wà tá a sọ pé, ah, ṣé ó ti tán náà nìyẹn? Tó bá pẹ́ lọ́kàn wa láti gbàgbọ́ ní tòótọ́, tó jẹ́ pé nǹkan tá a sọ yẹn kò ń kàn sí pé bóyá a kàn sí àtúnsọ rẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ nìkan, ṣùgbọ́n tó jẹ́ pé ó tọkàn wa wá la fi ṣe. Ǹjẹ́ mọ̀ pé a ti dẹni ìgbàlà nìyẹn? Kristi ti wọnú ayé wa lọ nìyẹn. Tí wáyé pé ẹ̀yin ti ṣe bẹ́ẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa, ẹ sọwọ́ sí wa, a ó tún sọ àwọn ìlànà tẹ́ ẹ lè tẹ̀lé kí ẹsẹ̀ yín ó lè dúró, kẹ́ sì lè dàgbà sí nínú ìgbàgbọ́. Jésù Kristi ní Olúwa, àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.